Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni nígbà tí o bá gbàdúrà, apá kejì. Àkọ́sórí wa la rí nínú ìwé orin Dáfídì, orí 95 ẹsẹ̀ ìkejì. Ẹ jẹ́ kí a fi ọpẹ́ wá sí iwájú rẹ̀, kí a sì fi orin mímọ́ hó ìhó ayọ̀ sí ọ̀dọ̀ rẹ̀. Orin Dáfídì orí 95 ẹsẹ̀ ìkejì. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Mátíù orí 6, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹsàn-án títí dé ẹsẹ̀ 13. Nítorí náà, báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà: Baba wa tí ń bẹ lé ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe bíi ti ọ̀run, bẹ́ẹ̀ ní ilé ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, dárí gbèsè wa jì wá bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa. Ẹsẹ̀ 13, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Má sì fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ni tìrẹ àti agbára àti ògo láéláé. Àmín. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lánàá, mo jíròrò lórí àǹfààní níní àfojúsùn nígbà tí a bá ń gbàdúrà. Lónìí, mo máa tẹ̀síwájú lórí ìjíròrò bí a ṣe lè gbàdúrà tó ń ṣiṣẹ́. Nígbà tí o bá gbàdúrà, o gbọ́dọ̀ kíyèsí pé àdúrà kì í ṣe ìjíròrò ọ̀nà kan ṣoṣo, ó jẹ́ ọ̀rọ̀ láàárín ìwọ àti Ọlọ́run. Ní ọ̀nà mìíràn, àdúrà ò pé nígbà tí ìwọ nìkan bá bá Ọlọ́run sọ̀rọ̀ tí o kò sì fún un ní àǹfààní láti bá ọ sọ̀rọ̀ padà. Kódà nígbàkúùgbà tí mo bá gbàdúrà tí mi ò rí èsì kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ara mi kì í gbà á nítorí mo fẹ́ gbọ́ ohun tó ní láti sọ. Kódà tí èsì rẹ̀ bá jẹ́ ìbáwí, mo ṣáà mọ̀ pé ó ti gbọ́ mi. Ìwé Hábákúkù orí 2 ẹsẹ̀ 1 wí pé, lórí ibùsọ̀ mi ni èmi ó dúró, èmi ó sì gbé ara mi ka orí alóre, èmi ó sì ṣọ́ láti rí àwọn ohun tí yóò sọ fún mi àti èsì tí èmi ó fọ̀ nígbà tí ó bá ń bá mi wí. Ó yẹ kí o dúró lórí ìṣọ́ rẹ títí ìwọ yóò fi gbọ́ ohun tí Ọlọ́run fẹ́ sọ. Kì í ṣe àkókò láti da gbogbo àròyé rẹ sílẹ̀, dúró láti gbọ́ tirẹ̀ náà. Ìdí tí ọ̀pọ̀ àwọn ènìyàn kì í fi gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ni pé wọ́n kàn wá sí ibi àdúrà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀. Ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ 6 wípé kí o pè é nígbà tí ó wà nítòsí. O gbọ́dọ̀ kọ́kọ́ fà á súnmọ́ ọ̀dọ̀ rẹ kí o tó lè ké pè é. Ìwé orin Dáfídì orí 100 ẹsẹ̀ 4 wípé ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún un kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Ẹsẹ̀ Bíbélì òkè yìí túmọ̀ sí pé bí o ṣe ń wọ ẹnu ọ̀nà rẹ̀, ó yẹ kí o wọ̀ ọ́ pẹ̀lú ọpẹ́ àti ìyìn. Nínú Bíbélì kíkà wa fún tòní, Jésù kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí a ti ń gbàdúrà. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọpẹ́, ó wí pé, Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ìyìn yìí ni yóò mú ọ wọ inú àgbàlá rẹ̀. Lẹ́yìn náà yóò fún ọ ní àǹfààní láti bá a sọ̀rọ̀. Kí o tó gbàdúrà, kọ́kọ́ yin Ọlọ́run.
Fún ètò àdúrà wákàtí kan, lo 50 ìṣẹ́jú láti yìn ín. Lẹ́yìn tí o bá ti yìn ín dáradára tí ó sì ti súnmọ́ ọ, ó lè dá ọ lójú pé ó lè gbọ́ ọ àti pé ìwọ yóò rí èsì àdúrà rẹ gbà. Kókó inú ẹ̀kọ́ yìí: nígbà tí o bá ń gbàdúrà, rí i dájú wípé o bẹ̀rẹ̀ pẹ̀lú ọpẹ́ àti ìyìn kí o tó béèrè. Lẹ́yìn náà, dúró láti gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run yóò gbọ́ àdúrà ìwọ àti èmi bí a ti ń gbà á pẹ̀lú ọpẹ́ ní orúkọ Jésù. Àmín. Orin Yin Olúwa Elédùmarè.
Olódùmarè, Ọba ẹlẹ́dàá. Yìn ọkàn mi sọ̀rọ̀ nílera àti ìgbàlà rẹ̀. Arákùnrin, arábìnrin súnmọ́ yìí. Fàyọ̀ àtorin júbà rẹ̀.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àwọn Ọba Kejì orí 24 àti orí 25. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so.